Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akọ́lé máa ń ta Òṣùpá. Òṣùpá sáyé ìyá. Ó bẹ l'Amẹ́ríkà lọ́nà. Ilé bàbá Súnì àtò ẹ̀. Bàbá àkókò àti ìṣòro òṣù. Àyìnlá. Akọ́lé máa ń ta Òṣùpá. Amẹ́ríkà gbogbo yé. Akọ́lé máa ń dẹ́ka. Òṣùpá. Àyìnlá. Ọ̀nà bàbá sọ́kọ̀. Òun bàbá Súnìyà. Ilé jàbí. Akọ́lé máa ń kẹ́kọ̀ọ́ yọ̀ọ̀bá. Ọba orin sáyé ìyá. Akọ́lé wọn bẹ̀rẹ̀ ọ̀dọ́. I remember when I was nobody. And the going was so bad. I remember when I was nobody. I never thought I would be somebody. I remember when I was nobody. Ọlá bàbá sọ́kọ̀. I never thought I would be somebody. Bàbá sọ́kọ̀. Orí bí alábàá máa mi ní alájọpọ̀ bàbá. Lọ́ba jẹ́ àjẹjọ́ àjẹjọ́ olóko. Lójú kíkà níyà, onídọ́gba gbẹ́dúdú. Láàbọ̀ ọmọ èkúté, mo sẹ́sì kan nínú. Ọmọ mi mú ra pàlà o, ìjọba pápá ọba ẹ̀, ọmọ mi ò lówó. Onísàlà làkèrè wọ́n gbọ́. Ìwọ yàrá ẹ̀rọ mo sáré wọ́n gbọ́. Ọ̀yà mi bá rẹ̀ mi ní tí mo bá rí lè o. Oní kí wọ́n mọ̀ sí ẹ̀ láyé láyé kò ní gbọ́. Ẹ kí ló dúró? Oṣù abalẹ̀ wọlé. Lórí fídíò kan, tá a bá lè ṣe báyìí. Kí ló dúró tó ti fújì fún yàrá bá gàmì àlàbí ọ̀yọ́? Ó ṣe fún ọmọ sáyé ní ìpàdé pé wọlé ní fídíò kan. Lórí ìṣe ìjọba àti ọ̀gá jọ sọ̀rọ̀ ká kọrin fúnra kí ló dúró? Ọjọ́ ẹ máa jẹ́ kó jí ó bàjẹ́ o. Ẹ máa jẹ́ kó jí ó bàjẹ́ o. Ó máa jẹ́ orí àwọn bàbá wa dókítà Ayédèmí sí ìlú Agbádélọ́lá ọ̀pẹ́sẹ̀ mẹ́kọ̀ọ́. Ọlọ́pàá àbúrò kan ìjọba ń ṣe ìsílẹ̀ làwọn jẹ́ kí wọ́n rà. Èyí máa jẹ́ láwọn bá mi àyìnlá kọ́ ní kí n gbẹgbẹgbẹ ọlọ́pàá ayé bàbá pẹ́. Iṣẹ́ tí wọ́n ṣe náà làwọn jẹ́ bàbá. Èyí máa jẹ́ lọ́wọ́ máa ń jẹ́rẹ́ olórí ọmọọba gbogbo Ìjẹ̀bú kíkọ̀ pátápátá olú ọmọ ni wọ́n pè é òjé wọn ká. Èyí máa jẹ́ ọkùnrin àgbàgbà. Lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ kò ní bàjẹ́ ọkùnrin àgbàgbà ọ̀làbí lórí lọ. Mo ní mi fi ẹ̀rí tó wọ́n ní mi. Wọ́n dára. Onímọ̀ ní mi fi ẹ̀rí tó wọ́n ní mi. Àdúgbò kò lọ́ra tó bá lùbáríkà tó lè sọ̀rọ̀ lọ. Ó ti sún. Ó ti sún mi bá.
Fọwọ́ sí ìpàgọ́ òṣèlú. Wọ́n bá tètè pé wọ́n ṣe lọ. Fújì tí wọ́n ó ti yára sáyà àti òye. Fújì tí wọ́n ó ti wá wà sáyà. Ó ti wá ní ìlú. Dédé yóò ní fújì pátápátá. Bẹ́ẹ̀ já sọmọ yòó. Ọ̀rọ̀ tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì lórí fújì àlàbí wọn. Ẹ̀ṣẹ̀ látòrí ọ̀gá pírẹ́sì ìgbẹ́kì gbogbo kúmà. Ẹ̀sùn tó ṣe ẹ̀ṣọ́ yẹn ṣe wá fún advice fún ọ̀rọ̀ yẹn ẹ bá mi sọ yé wá ẹṣẹ́. Bá mi àyìnlá kọ́ mi tí ìgbélógbogbo. Mo rí wọn bá sọ̀rọ̀. Ṣùgbọ́n mo ló ní iṣẹ́ wọn làbàlàbà àti adíwá. Ọ̀gá Máyégún jẹ́ ìnira yìí olórí ọmọ ọ̀gá gbogbo Ìjẹ̀bú pítọ̀ pátápátá. Mo rí wọn bá sọ̀rọ̀ ṣùgbọ́n mo rí fídíò tó ń ṣe làbàlàbà àti ojú wa o. Bábí dá sọ̀rọ̀ yìí o, kò ní àbáta lọ́ọ̀dún mẹ́ṣẹ́ wọn ká. Gbogbo ẹ̀yin ọ̀gá ńlá fámìlì. Ẹ̀yin olóyè nínú ẹbí ọ̀gá ńlá ó làbàlàbà àti gbogbo onífújì ẹ̀ṣọ́ kan. Ẹ̀kọ́ àdúró ti kúnlé àbáta làwọn ọ̀rọ̀ yà tó ní ọdún. Very soon kúnlé àbáta làwọn lágbára lọ. Àtó ní ọdún. Very soon kúnlé àbáta làwọn ọ̀rọ̀. But èmi ò gbàgbọ́ ẹnìkan lónìí mọ̀ mi. Ó ní òṣèlú ta ló ìṣòro.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.